Mọ́tómọ́tó aṣọ Olódùmarè ni kò ṣeé fi rán agbádá. Gbogbo mọ́tómọ́tó, ẹ lọ bó aṣọ èèwọ̀ kólúwọ ọba ó tó bínú. Mọ́tómọ́tó ló wọlé wẹ́rẹ́ tó bá ti di pé díẹ̀ tá a ní nínú ọlá ń gun ni. Gbogbo ọlá tí Olódùmarè ló jẹ́, gbogbo ẹni tí ọlá ń gùn kó wẹ̀yìn wò. Ọmọ ẹ̀dá fúyẹ́ bí igbá, Olódùmarè ló tó tán. Ènìyàn tó bá Olúwa ọba rìn ní lọ́rìn gbingbingbin. Gbogbo mọ́tómọ́tó ẹ̀dá asán lórí asán ni ẹ̀dá erùpẹ̀. Mo mọ̀ yàn, mo mọ̀ yàn lágbájá, ó jẹ́ lọ́rẹ̀ èjòkó jẹ́. Ẹni tó mọ Olúwa ní yan fanda, èèyàn tó fi ẹlẹ́ran ara ṣe ìgbẹ́kẹ̀lé òfo ni. Gbogbo ènìyàn tó ní alágbára lẹ́yìn tó ń wú, agbára Olúwa ló tó kó gun ni, agbára ti ẹ̀dá ní ìgbà. Ẹ̀wù àbùkù ní jẹ́ mọ́tómọ́tó, ẹni tó rí ara rẹ̀ sílẹ̀ ní àpọ́nlé bá rẹ́. Bí o ní mọ́tómọ́tó bá wọ aṣọ ọba, kì í ní ìjú ọmọ iná igun lọ. Ènìyàn tí mọ́tómọ́tó bá fi ọ̀sán gbé sánlẹ̀, alẹ́ ló dá lóró, alẹ́ lẹ́rù kọ́ lọ́lá ó mọ́ tètè yọ. Ìràwọ̀ ní í já mọ́tómọ́tó ráyì, àbùkù ní bá dé. Ọba mọ́tómọ́tó ọ̀bẹ nìkan pín agbára. Ohun tí mo bá mẹ́sẹ̀ mi tẹ̀ àtẹ̀gbé, ọjọ́ tọwọ́ pálábá bá ségi, alágbára tó mọ̀ ó kẹ́yìn. Rẹ́rẹ́ rẹ̀ ńlẹ̀, ìgbéraga ló ń bù ọ́ kù, ọba àṣẹ̀dá kúkú pọ́n ọ lé. Kátàpá ganga, ẹni tá a bá ń ga àrí nìkan ní fojú rẹ̀ wo ni. Ẹni ẹ̀dá bá jẹ nínú ọlá ẹ̀ ni wọ́n pè lọ́lá tún dé. Ẹni tó ń fọlá yọ ni ibi tó wu ọlá rẹ̀ kó gbà. Gbogbo mọ́tómọ́tó àfèmí àfèmí kò tọ́ ká lu ọlá ọmọ ẹni mọ́gbà ńlẹ̀mí Ọlámilékan Ìsọ̀lá fi ń ké. Ẹ jẹ́ ká pàjùbà sílẹ̀ de sùn alọ̀lọ̀, alẹ́ ń sún mọ́ ni. Èyí a bá ṣe lẹ̀dá ó ròyìn bí títán bá dé. Ọlá gbogbo ń tanni ní ìwà ló tọ́ kó gún nìyàn. Àbọ̀ mi rèé, Ọlálékan Ìsọ̀lá. Èyí náà tó lọ́gbọ́n fọmọ tá a pọ̀n nílé òye. Ìsọ̀lá mo pẹ́ lé lédè, mo lè ṣàròyé, èmi gangan nìsọ̀lá onígègé ọ̀rọ̀.